Ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni dídúró de Olúwa. Àkọ́sórí wa lárí nínú ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 31. Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe, wọ́n ó fi ìyẹ́ gun òkè bí idì, wọ́n ó sáré kì yóò sì rẹ̀ wọ́n, wọ́n ó rìn, àárẹ̀ kì yóò sì mú wọn. Ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 31. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé orin Dáfídì orí 27 ẹsẹ̀ 13 àti 14. Ẹsẹ̀ 13, ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè. Ẹsẹ̀ 14, ẹsẹ̀ tí ó kẹ́yìn, dúró de Olúwa kí o sì tújú ká, yóò sì mú ọ lé àyà le. Mo ní dúró de Olúwa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Gbogbo ènìyàn ní ìgbà kan tàbí òmíràn máa ń wà ní àsìkò dídúró. Àsìkò dídúró rẹ ní àsìkò ìgbà tí o bá ń dúró fún ohun kan tí o fẹ́ kí ó wá sọ́dọ̀ rẹ. Ọmọ ilé-ìwé sẹ́kọ́ndìrì máa ń dúró kíkankíkan fún ìgbà tí yóò wọ yunifásítì. Ọmọ yunifásítì máa ń dúró láti parí, ẹni tí ó ti parí yunifásítì máa ń dúró láti rí iṣẹ́. Ẹni tí kò tíì lọ́kọ láya máa ń dúró láti ṣe ìgbéyàwó. Ẹni tí ó ti ṣe ìgbéyàwó máa ń dúró láti bímọ. Àwọn òbí máa ń dúró fún àwọn ìpele oríṣi àwọn ayé àwọn ọmọ wọn. Àsìkò dídúró náà wà fún oríṣi nǹkan ní ìgbà ọ̀tọ̀ọ̀tọ̀. Dídúró kò ṣeé yẹ̀ fún gbogbo ènìyàn, ṣùgbọ́n ohun tí ò ń ṣe nígbà tí ò ń dúró ṣe pàtàkì ju ohun tí ò ń dúró fún fúnra rẹ̀ lọ. Nígbà tí àwọn ènìyàn kò bá ní sùúrù pẹ̀lú Ọlọ́run tí wọ́n sì ṣe ìpinnu láti ṣe ohun tí kò sí nínú ìfẹ́ rẹ̀ láti lè bá dẹ́kun àsìkò dídúró wọn, wọ́n máa ń kábàámọ̀ rẹ̀. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 13 ẹsẹ̀ 8 sí 14, dídúró de Sámúẹ́lì láti wá ṣe ìrúbọ sú Sọ́ọ̀lù, nítorí náà ó pinnu láti ṣe ìrúbọ fúnra rẹ̀, èyí tí ó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Ìṣe yìí ló mú kí ó sọ ìjọba rẹ̀ nù. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 16 ẹsẹ̀ 1 sí 3, dídúró de Ọlọ́run fún ọmọ sú Sárà, nítorí náà ó fún Ábúráhámù ní Hágárì gẹ́gẹ́ bí ìyàwó. Ó kábàámọ̀ lẹ́yìn ìgbà tí Hágárì bímọ. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 16 ẹsẹ̀ 4. Lónìí, ìṣe yìí ti fa inúnibíni fún àwọn ìran rẹ̀. Wíwá ọ̀nà mìíràn tó yàtọ̀ sí ti Ọlọ́run láti lè gé àsìkò dídúró kù máa ń di ohun àbámọ̀. Èmi àti ìyàwó mi ń gbàdúrà fún obìnrin kan láti bímọ. Nígbà kan dídúró de Ọlọ́run sú u, ó sì lọ rí babaláwo. Ó lóyún ní tòótọ́, ṣùgbọ́n oyún tó yẹ kó lo oṣù 9 lo ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìgbà tí mo gbọ́ nípa rẹ̀ gbẹ̀yìn, kò tíì bí ọmọ náà. Gbogbo ọ̀nà mìíràn tó yàtọ̀ sí ti Ọlọ́run máa ń fún èṣù ní ààyè láti pọ́n ènìyàn lójú.
Ìdí tí a ṣe ní ọ̀pọ̀lọpọ̀ oníjìbìtì lórí ayélujára lónìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ kò fẹ́ gba ọ̀nà tó tọ́ láti ní owó. Ohun tí wọn kò mọ̀ ni pé lóòótọ́ wọ́n lè rí ọ̀pọ̀lọpọ̀ owó ní kíákíá, ohun tí wọn yóò fi rọ́pò owó náà ní ẹ̀mí wọn. Ìwé Mátíù orí 16 ẹsẹ̀ 26 wípé ìwà aṣiwèrè ni èyí, nítorí pé èrè kí ni fún ènìyàn bí ó bá jèrè gbogbo ayé yìí tó sì sọ ẹ̀mí rẹ̀ nù? Má ṣe jẹ́ aṣiwèrè, dúró de Ọlọ́run, yóò sì dá ọ lóhùn. Kókó inú ẹ̀kọ́ yìí: gbogbo ọ̀nà mìíràn tó yàtọ̀ sí ti Ọlọ́run máa ń fún èṣù láàyè láti pọ́n onígbàgbọ́ lójú. Nítorí náà mo rọ̀ ọ́ arákùnrin, arábìnrin, dúró de Olúwa, bó tilẹ̀ wù kí ó pẹ́, yóò dé. Mo ní dúró. Oore ọ̀fẹ́ láti dúró de Olúwa, Ọlọ́run yóò fi fún èmi àti ìwọ ní orúkọ Jésù. Àmín. Orin Mo dúró lórí ìlérí Kristi ọba mi.
Dúró lórí ìlérí Kristo ọba, ẹni tí a ó máa yìn títí láéláé. Ògo fọ́lọ́run, èmi yóò máa kọrin. Mo ń dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí Olúwa. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí tí kò lè yẹ̀. Gbà tí jíyè méjì àtẹ̀rù bá dé. Nípa ọ̀rọ̀ rẹ̀ ni èmi yóò ṣẹ́gun. Mo ń dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí Olúwa. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí rẹ̀. Ìlérí rẹ̀ là mí lójú láti.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Èsíkíẹ́lì orí 47 àti orí 48 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.